Màá yà síbi méjì mẹ́ta pápápá tí fídíò yìí kò fi ní pẹ́. Gbogbo àwa tá à ń jáde lórí ọ̀rọ̀ olóyè Sunday Igboho, bóyá ọ̀rọ̀ pé à ẹlòmíì ìfẹ́ náà ló ní o. Mo rí pé ìfẹ́ lẹ̀ ní tẹ́ fi ń sọ̀rọ̀ pé olóyè Sunday Igboho, ah, ṣé tó bá wálé báyìí, ṣé wọ́n ní bá wọn jà, ṣé wọ́n ní ṣe? But àwọn tí wọ́n jáyà, ẹ má jáyà, ẹ fọkànbalẹ̀, kò sí nǹkan kan. Now, mo rí pé mo challenge àwọn tán ní àwọn rí pé tó bá ti ń gbọ́ pé amúmi rí wọn mú ẹ̀rí nǹkan kan gbẹ́nu sọ̀hún. But bàbá brother wa kan náà jáde, aláwo ni wọ́n. Bí mo ṣe ń wò wọ́n, wọ́n dàbí pé ògbóni ni wọ́n. Mo júbà o. Wọ́n wá ní tí olóyè bá wo béèrè lọ́wọ́ alálẹ̀, tán bá ní kán wálé, fine. Gbígbọ́ kan béèrè lọ́wọ́ alálẹ̀. Brother, ẹ̀yin náà lè bá wa béèrè lọ́wọ́ alálẹ̀. Sọ̀rọ̀ tó wà nílẹ̀ yóò kàn yín ni. Mo rí pé ọ̀pọ̀lọpọ̀ evangelist tó bá sọ̀rọ̀ evangelist, ẹ mọ̀ pé ifá, aláwọ̀, àfáà, gbogbo ẹ̀ lè wà nù wọn. Mi tí ì ráwọn àfáà kan sọ̀rọ̀ lórí matter olóyè Sunday Igboho náà tí wọn àwọn àfáà ò dá sí, wọ́n kàn ra wò tí wọ́n dà pé àwọn yẹn oníkálukú mọbi tó bọ̀. Mo rí pé ìkan nínú àwọn tó sọ pé àwọn agétọ̀ láyé ìgbà kan tó ń wọ sùntánà, wọ́n jáde kọ̀ wíwèé kúwìí. Èèyàn kan náà tún jáde, wíwá aláwo ni wọ́n, bóyá kí wọ́n gbẹ báyìí, àgbàlagbà arúgbó báyìí tẹ́lẹ̀ má wà lé o, torí ikú ogun ló ń pa kíkanjú gbogbogbò rẹ̀. Wọ́n jáde náà. Brother wa yẹn náà sọ pé kán béèrè ní ọwọ́ alálẹ̀. Gẹ́gẹ́ bí òye yín àtòye tèmi, ṣé èèyàn kàn lè dédé wò báyìí pé mo fẹ́ máa lọ síbi tán ti lé mi, láì ṣe pé bóyá wọ́n ti ní any arrangement, àbí ó kàn ń wù yín kẹ́kọ̀ọ́ ní ìmọ̀ ẹ̀wọ̀n tó ń ṣe interview orí burúkú yẹn gan fún yín gan? Interview kí ló kàn ẹ́? Ẹni tẹ́ ń bá wí, kí ni ìgbésẹ̀ nínú gbogbo àwọn tó ń sọ̀rọ̀ yìí, tó ń grant interview lórí olóyè yìí, on to prophet, religionist, others? Kí ni ipa yín nílẹ̀ Yorùbá? Kí ni ìwúlò yín nílẹ̀ Yorùbá? Kí ni nǹkan tẹ́ ẹ ti ṣe nílẹ̀ Yorùbá? Kí lẹ fi dá sí ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá? Olóyè Sunday Ìgbòho kọ́ ni Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá gẹ́gẹ́ bí wọ́n ṣe jẹ Ìbà Gani Adams ni. Bọ́ Ìbà Gani Adams ti rí ojú ayé, wọ́n ti rí báyé ṣe rí. Mo ẹ̀ṣẹ̀ understand máa yẹn ni wọ́n ti rí ojú ayé, but ọkàn tí olóyè Sunday Ìgbòho ní lọ́kàn fi ṣáájú tí wọ́n pé ah, pípààyàn pọ̀. Mo wá rí i pé àwọn egbére tó ń sunkún náà láì wọ́n sunkún bí wọ́n ṣe ń pa àwọn èèyàn gan, bí olóyè Sunday Ìgbòho ṣe ń padà bọ̀ nílé ní pa wọ́n lẹ́kún, tó ń ká wọn lára, torí case tán fi dé Nnamdi Kanu sí court, tó bá jẹ́ pé kán ṣe àbòsí, ẹ máa rí wọn di àbòsí tó máa pọ̀ lọ rẹpẹtẹ. Bọ̀ tó bá jẹ́ pé kán lo làákàyè, kán fi sọ̀rọ̀ síta, wọ́n á ṣe bí ẹni tí ó mọ̀. Case Nnamdi Kanu yàtọ̀ sí case olóyè Sunday Ìgbòho. In case tó bá yẹ pé wọn ò mọ̀ tẹ́lẹ̀, ẹ jẹ́ á sọ fún wọn, ó yàtọ̀ síra wọn. Ó dàbí pé case Nnamdi Kanu ti mú death something dání, pé wọ́n ń para wọn, wọ́n ń ṣe kí wọ́n má bàa wáyé. Ó yẹ kán ti fi wọ́n lẹ̀ náà, torí ẹni ẹlẹ́ni request for freedom ni. Olóyè Sunday Igboho yìí náà ṣe mọ̀ pé ẹ ti fi bí sú, ẹ ti fi bí sú. Now, mo wá fẹ́ béèrè question kan. Ṣé olóyè Májàsọ́lá ń sọ pé àwọn ń bọ̀ nílé wa jagun ni tó fi di pé aṣáájú ogun kinní kan, àbí mi understand àwọn èèyàn? Ṣé olóyè Májàsọ́lá, ṣé wọ́n láwọn ń bọ̀ wá jagun ni? That's the first question. Ẹni ẹlẹ́ni fẹ́ wá sin òkú yẹ ẹ̀. Gbogbo ẹ̀yin tẹ̀dẹ̀ ń jáde tẹ́ ń sọ̀rọ̀ yìí, àtẹni tó grant interview, àtẹni tó sọ̀rọ̀, kò sẹ́yà kan nínú yín tó sanwó mọ́ṣúárì rí nínú yín. Alábòsí ni yín. Ẹ tiẹ̀ mọ̀ bí tán gbé ìyá sí gan, ẹ tiẹ̀ fẹ́ mọ̀ ń pa ìyá. Àìmọye ẹlòmíì, àwọn tó lè sọ̀rọ̀ lórí matter yìí gan ò sọ̀rọ̀, bí bàbá wa number one tí mo recognize, tí mo dẹ̀ nífẹ̀ẹ́ wọn, bàbá wa Guru Maharaji. Bàbá Guru Maharaji, tó bá yẹ pé àwọn ló sọ̀rọ̀ ń sìn, máa ṣẹ̀ṣẹ̀ gbà pé ẹni tó lálàáfíà sọ̀rọ̀, tàbí àwọn bàbá wa àràbà kankan kankan tán kì í sábà wá sọ̀ láì bí àwa ọmọdé báyìí, tàbí bàbá wa Prophet Tibetan. Ẹni tó bá fojú di Prophet Tibetan, ẹ gbàgbé Sultana. Prophet Tibetan, Prophet Tibetan na confirm bàbá. Wọ́n lè sọ àwọn ọ̀rọ̀ kan kó tà sí o, àmọ́ Professor Tibetan, bàbá confirm dànùdànù. Ẹ gbàgbé ọ̀rọ̀ ẹnu, ẹ gbàgbé o. Bó ṣe wà, ojú mọ nǹkan tó yónú dáadáa. Ó láwọn tó lè sọ̀rọ̀ online tí màá kọ̀ wò pé yes, because tó ń bá sọ̀rọ̀, tẹ́ ẹ bá padà bí fálẹ́rì gẹ́lẹ́ ló máa rí. Kò ní sọ fún wọn, kò ní sọ fún wa pé irọ́ ni, ète àbòsí, ìmọ̀ràn ìkà. Gbogbo àwa Christian, mo rí tí a fèsì Àǹtí wa tí Yínká TNT lẹ́nujọ́ mẹ́ta ẹ̀ pé wọ́n kọrin kan, wọ́n tàpá sí orin Kérúbù àbí Séráfù àbí Sẹ̀lẹ̀ bẹ́yẹn, pé wọ́n ṣáà rude. Gbogbo a lot of Christian wá jáde sí wọn, wọ́n bá wọn pò. Bàbá wa onílàákàyè kan wá jáde, wọ́n ní àwọn ò ní kóòtù kankan táwọn fẹ́ gbé àǹtí Yínká TNT lọ, báwọn fà wọ́n lé Ọlọ́run lọ́wọ́. Nǹkan tó kàn dùn mí bẹ́ẹ̀ ni pé the same bẹ́ẹ̀ ṣe jáde fún àǹtí Yínká TNT yìí, ẹ jáde fún pásítọ̀ tí wọ́n pa ní Ògbómọ̀ṣọ́, tí àwọn bandit pa. Ẹ dẹ̀ ṣe bí pẹ́ rí. Ẹ̀yin Christian, ṣe like ara yín? Mo béèrè, ṣe like ara yín abẹ́ ń tanra yín jẹ? Saheed Ire, I personally, Saheed Ire, I ask you all Nigeria Christianity, I ask you this simple question. Wọ́n pa pásítọ̀ ní Ògbómọ̀ṣọ́, kò dẹ̀ sẹ́ni kan tó bọ́ síta tó sọ̀rọ̀ lórí ẹ̀. Ilé ayé àìṣe àbòsí ara wa. Well done, well play. Ẹ jáde pé wáyé tán ṣe máa pa pásítọ̀ lójú ọ̀nà Àkúrẹ́ ńgbà yẹn, tó kó àwọn ọmọ ìjọ tó jẹ́ Christian. Ẹ kí má tiẹ̀ ti jẹ́ kí n sọ yẹn ti Catholic Church. Ẹ̀yin Christian, ẹ bọ́ síta, kẹ fà bí iná, kẹ rọ̀ bí òjò, kẹ sin àwọn bandits yẹn débi ikú. Ìgbà tó bá yẹ pé láàrin ara yín tí bá tiẹ̀ rẹ́ lómi tó bá ń proud of Ògùn báyìí, má dẹ̀ máa wò pé ẹ máa wò lórí ibú o. Wọ́n sọ̀rọ̀ òmìnira, wọ́n sọ̀rọ̀ kán jagun, kán jagun fún Yorùbá ń ṣe ẹ̀rín rí wọn o. Bọ̀ tó bá yẹ pé kán halẹ̀ mẹ́nìkan lẹ́gbẹ̀ẹ́ lé wọn náà, máa sọ pé ó dà kó ẹ wò, ẹ má jẹ́ ń sọ tẹnu mi. Wọ́n pa pásítọ̀ yẹn ní Ògbómọ̀ṣọ́, ẹ̀ẹ́dẹ̀ jáde tán kẹ́ react pé báwo náà ṣe máa pa Christian ẹgbẹ́ yín. Àti Yínká TNT ò pààyàn, Ọlọ́run ló bá lẹ́jọ́. Bọ̀ wọ́n pa pásítọ̀ ara yín, ṣó yẹ kó máa rí bẹ́ẹ̀? Just simple question. Ká nífẹ̀ẹ́ ara wa ni mò ń try láti ìfẹ́ òtítọ́ yàtọ̀ sí ìfẹ́ fake. Ìfẹ́ fake ní ọ̀pọ̀lọpọ̀ religionist ní sí Ọlọ́run Ọba. Ìfẹ́ fake, nǹkan tó ní kálukú ajẹ ló ń wá. Now, màá tún gbé yẹn tì, mi fẹ́ lọ fáà lórí ẹ̀. Ẹ jẹ́ kí n wá bọ́ sórí ọ̀rọ̀ bàbá Mohbad, daddy Mohbad. Ẹ pẹ̀lẹ́, gbogbo ẹ̀yin ẹbí Mohbad, ẹ pẹ̀lẹ́. Ọlọ́run á rẹ̀ wá lẹ́kún, Ọlọ́run kò ní jẹ́ ká rí irú ẹ̀ mọ́. Bàbá Mohbad, mo kàn fẹ́ yá yín lámọ̀ràn kan ní sà. Mummy Mohbad ò tí ì mọ nǹkan tí wọ́n ṣe ń sìn, torí tó bá yẹ kó wọ́n mọ̀ pé àwọn ti ba ayé àwọn ọmọ tó kù jẹ́ ni, wọn ò ní dán nǹkan tó dára dánwò yẹn wò, torí pé wọ́n fẹ́ jàre, wọ́n wá ń wá ọ̀rọ̀ àwíjàre. Bàbá Mohbad ló ní Mohbad. Mohbad ní ara bàbá òun lòun ti mú orin kíkọ. Bàbá yẹn nígbà ìpọ́njú, nígbà ìṣòro, bàbá yẹn nìkan ni Mohbad mọ̀. Tí ó bá tiẹ̀ wá jẹ́ pé bàbá yẹn gan máa yẹn, ẹ ti dá méjì máa yẹn pẹ̀lú pé ó fira ẹ̀ ṣe sacrifice ọmọ kan láti rápálá gbé dìde, torí pé ó mọ̀ pé tálákà lòun, òun dẹ̀ ń fẹ́ ọmọ tó máa gbẹ̀yìn. Ìgbà tẹ́ mọ̀ pé ẹ nífẹ̀ẹ́ Mohbad, ẹ bá ti fi Mohbad ilẹ̀ kẹ́ má pa á. Ẹ bá ti filẹ̀ fún bàbá yẹn, bàbá tó jẹ́ tálákà lénìí, tó ṣẹ̀ṣẹ̀ dọ̀tá yín lénìí. Ibo lẹ wà nígbà tí bàbá Mohbad ń tọ́jú ọmọ yẹn nígbà yẹn, tó ń yáwó lápò láti sanwó school? Ọlọ́run Ọba nìkan ló lè dájọ́ àfẹ̀yìn pẹ́ran. Ọlọ́run bá mà ní sùúrù o. Bàbá Mohbad, máa tún wá fún yín ní advice. Ṣe bẹ́ẹ̀ ni wọ́n ti kọ will, ó negative ni, ó positive ni, ẹ fi Mohbad lẹ̀ fún wọn, ẹ jẹ́ kán lọ sín. Daddy Mohbad, ẹ wá jẹ́ kó wo nǹkan tó máa ṣẹlẹ̀ láàrin ọdún 2 sọ́dún 5. Ṣe bí wọ́n fẹ́ jogún ni, ẹ fogún yẹn lẹ̀ fún wọn. Wọ́n náà lè ṣe DNA. Bàbá Mohbad, ẹ fi gbogbo yẹn lẹ̀, ẹ fi gbogbo yẹn lẹ̀, ẹ gbé jẹ́ forí, ẹ wá lọ fẹ́ ọmọbìnrin tuntun tó máa bímọ tiyín fún yín, torí gbogbo àwọn ọmọ tí ìyá Mohbad bí fún yín yẹn, wọ́n ti sọ pé wọn kì í ṣe ọmọ yín o. Bàbá Mohbad, mi mọ̀ bóyá ìyàwó mi ti bímọ fún yín o, bọ̀ tí ìyàwó mi bá ti bímọ fún yín, àwọn ọmọ yẹn ní kẹ́ try láti tọ́ o. Ìyá Mohbad ò bímọ fún yín, ọmọ àlè ló kó jọ wá sílé yín o. Ó ti jẹ́ kẹ́ ẹ mọ̀ o. Àwọn ọmọ àlè dẹ̀ níṣẹ́ fẹ́ máa ṣe bàbá àwọn ọmọ àlè ni. Ẹ tètè sá fún ọmọ tí ìyá Mohbad bá ti bí, kẹ́ sá pátápátá. Mi ìwà bíbáyìí láti wá blame mummy Mohbad, mi ìwà bíbáyìí láti wá blame daddy Mohbad. Ẹnu ara ìyá Mohbad ló fi sọ pé òun ò bímọ fún, òun ò bí Mohbad fún bàbá Mohbad o, pé ọmọ àlè ni o. Lẹ́yìn ìgbà tó dọlọ́rọ̀ ikú ogún dé lobìnrin ṣẹ̀ṣẹ̀ ń sọ yẹn. Tí kóòtù bá fẹ́ rìn sí, that is damage of life. Ìyá Mohbad damage life bàbá Mohbad. Ó yẹ kán ṣe ẹ̀wọ̀n sí nǹkan tí wọ́n sọ yẹn, but àti mọ̀bí tí ẹjọ́ máa end sí. But èkìjẹ́ kí n kọ́kọ́ mú bẹ́ẹ̀. Daddy Mohbad, ẹ lọ fẹ́ ọmọ obìnrin ẹlẹ́jẹ̀ tútù kó bẹ̀rẹ̀ sí ní bímọ fún yín. Don't ever think anything, don't ever think anything. Enjoy your life. This is the right time to enjoy your life. Ẹ ti ṣiṣẹ́, ẹ máa jèrè. Máa wá bẹ gbogbo Nàìjíríà àti all over the world, ẹ bá mi kàn sí bàbá Mohbad o, kẹ ṣàánú fún gbogbo ẹ̀yin billionaire, millionaire ayé.
Help him. Ẹ kò jẹ́ ká help ẹ personal pé kíyà má jẹ́ gbé. Ẹ jẹ́ ká help ẹ. Bàbá Mohbad, ẹ fòkú Mohbad sílẹ̀, ẹ jẹ́ kán lọ ṣe bó bá ṣe wù wọ́n. Ẹ lè continue pẹ̀lú Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ o, tẹ bá ní nǹkan tẹ fẹ́. Lóòótọ́, Nàìjíríà wish, all over the world wish láti get justice fún Mohbad, but ẹ jẹ́ ká wá justice àdàbí. Justice àdàbí ó dáa ju justice ìjọba lọ. Tẹ bá gbọ́ àmọ̀ràn mi, ẹ rí pọ́kàn yín àti mo mọ̀ pé kò easy, odidi ọmọ ẹ, mo mọ̀ pé kò easy, but tẹ bá try láti blend ara yín out of this issue, kọ́ bàbá máa threaten yín mọ́. Ẹ jẹ́ kí Ọlọ́run Ọba ṣe iṣẹ́ ara ẹ̀. Ẹ kàn jẹ́ ká wo nǹkan tó máa gbádà gbẹ̀yìn wọn, àtogún tó fẹ́ tó jókòó tì, àti owó ọmọlọ́mọ ọmọ yín tó jókòó tì, àti everything tó jókòó tì. Ẹ ká kọ̀ wo nǹkan tó máa gbẹ̀yìn wọn, torí mi ò lè lajú mi kalẹ̀ báyìí kí Àdúrà àbọ̀mọ ìyá Mohbad kó wá fẹ́ ọmọ family mi. Ẹlẹ́dàá mi kò ní jẹ́. Kódà obìnrin ilé wọn, obìnrin tí ìyá Mohbad bí, mi lè gbà kẹ́ni tí mo mọ̀ kẹnu sí láyé, torí a ti mọ̀ ń sìn pé òwú tí ìyá gbọ̀n lọ́mọ á padà ran. Bàbá Mohbad, ẹ tí ì lọ́mọ, ẹ lọ bí ọmọ tó wà at fresh, tó jẹ́ pé kò ní ní bad, obìnrin yẹn ò ní kọ́yẹ create bad history fún ọmọ yín kankan. Ọmọ yẹn á lè níyì láyé. Bó ṣe rí gbogbo àwọn obìnrin eléyìí tóbìnrin ti fẹnu condemn yín, ó ti fẹnu bá yí àwọn ọmọ ẹ̀ jẹ́ o. Ó kù, mo fẹ́ wo ibi tán ti máa wọlé, mo fẹ́ wo ilé tán máa wọ̀ lọ fẹ́ yàwó tàbí tán máa lọ fẹ́ ọkọ lélẹ̀ tí ìyá Mohbad ò mọ túmọ̀ nǹkan tó ṣe yẹn. Ó ti destroy life ayé àwọn ọmọ ẹ̀ tó kù bó ṣe wà yẹn, torí ayé á sá fún wọn, kò sẹ́ni tó máa fẹ́ relate mọ́ wọn. Ah, ẹ understand ọ̀rọ̀ tí mo rọra sọ yìí. Ọjọ́ tọmọdé bá dáná ogun kọ́ ní kò ìyan 20 ọdún gbóná fẹlifẹli ni. Ó ti fẹnu ara ẹ̀ sọ fún gbogbo ayé pé òun bímọ àlè fún èèyàn kiri ni. Bàbá Mohbad, ẹ lọ fọkàn yín balẹ̀, ẹ lọ fẹ́ obìnrin tuntun tó wá láti ilé ire, tó wá láti ìrànlọ́. Obìnrin wà, obìnrin wà, obìnrin wà. Ẹ lọ fẹ́ obìnrin tuntun. Ọlọ́run bá máa bùkún yín. Ayé ti mọ̀ yín sìn, ayé ò lè gbàgbé yín. Ẹ má dẹ̀ jìnnà sí media. Bóyá ọjọ́ tẹ bá fẹ́ yàwó, tẹ bá bímọ, ẹ jẹ́ káwọn èèyàn máa rí yín steady sódà wọn ò ní gbàgbé yín. Àwọn tó bá dẹ̀ nífẹ̀ẹ́ yín, wọ́n máa fi a lot of ṣọwọ́ sí yín. Iṣẹ́ kápẹ́ńtà tẹ kọ́, daddy, ẹ lọ establish pẹ̀lú ẹ̀, kẹ́ máa ṣe àwọn shares, àwọn chair, table tó fine táwọn èèyàn á máa rà. Start from there, sir. God will help you. I love you, Daddy Mohbad. I don't know Mohbad before, but àánú ẹ̀ ṣe mí nítorí pé kò sẹ́ni tó lè tọrọ irú ikú bẹ́ẹ̀ yẹn. Ọ̀dọ́ náà lèmi náà, mi lè tọrọ irú ikú bẹ́ẹ̀ yẹn fún ara mi. So mo rò pé ọ̀rọ̀ mi ò yẹ ọlọ́gbọ́n. Bye bye.